Àbó orí nǹkan, aláàjì náà wọ́n ti dá sí fìṣẹ́ bíi láì.
Wetin be this?
Mo ti mọ̀ nǹkan tí ń ṣe ọ́. Nígbà tí wọ́n náà lọ fẹ́ ìyàwó tí ń nà lójoojúmọ́, ò ní ìyá ọ̀la ìyá torí rẹ̀ yìí gan bá padà dàrú, ò ní pẹ́ kú.
Àwọn ìlú máa pa mí.
Àbí kọ́ mọ́ lọ jẹ́ pé gáràjì lẹ ti pàdé ara yín tọ́tọ́tọ́ gini wèrè rẹ fẹ́.
Ẹlẹ́kọ̀ọ́rùn polówó.
Èwo nínú yín ló pè mí ní tọ́ọ̀gì? Ẹ dá mi lóòótọ́, ló pè mí tọ́ọ̀gì nínú yín?
Bọ́ boyfriend yín.
Ayọ̀mí, ìwọ náà tún ni. Ó ti dà, ó yá, dìde kó tẹ̀lé mi.
Tẹ̀lé wọn.